Ṣàtúwá ìwà gbẹ̀tì àrò. Wọ́n abẹ́dẹ́lé ìkósùn ẹ̀ bá kó dájú. Àgbáyé olórin ilé mi dọ̀dẹ̀ jẹ́ orin. Ọmọ ẹgbẹ́ mi ẹgbẹ́ra nílẹ̀ òdèrè túyà o. Ẹgbẹ́ kí mọ́lù kókó ẹran sọ̀rọ̀ kó fi gbé ta. Ẹlẹ́gbẹ́ lẹ́yìn kẹ́mi àgbègbè kóríwú. Ẹ dúró dédé torílẹ̀ orin là ń gbórin lọ. Aya ọ̀gá ńlá Fújì. Aya ọ̀gá ńlá Fújì Ganiyatu Ọ̀dẹ́tọ́lá. Màmá Kádíjàtù, màmá Mìíràn ló lé lọ́dún. Kàdárí débẹ̀ kábàáyà yọ̀ kiri kárí. Kàdárí débẹ̀ kábàáyà yọ̀ kiri kárí.
Yandex PT Creator.
Ìrántí ọjọ́ ìbí ẹ̀ a ó fi ṣèyìn fọlọ́lá. Ajá Olúwakẹ́mi Ganiyatu Ọ̀dẹ́tọ́lá. Ayọ̀gánlá Fújì Pasuma Ìbà Baraka. Kéyìí má ṣe jópin ká tún jọ ṣọ̀pọ̀ ọdún láyé.
Ìrántí ọjọ́ ìbí ẹ̀ a ó fi ṣèyí fọlọ́lá.
Fọlọ́lá.
Ajá Olúwakẹ́mi Ganiyatu Ọ̀dẹ́tọ́lá. Ayọ̀gálá Fújì Pasuma Ìbà Baraka.
Alábí.
Kéyìí má ṣe jópin ká tún jọ ṣọ̀pọ̀ ọdún láyé.
Káfọ́jọ́ ènìyàn kàdárin ògo fọlọ́lá. Fún sẹ́mi alájà Ganiyatu Ọ̀dẹ́tọ́lá. Tọdún orí ẹ lẹ́kọ̀ọ́ lórílẹ̀ ìtọ́pẹ́. Ìṣẹ̀mí oyún ẹ ó kọjá ìròyìn ẹnu. Ohun ojú ìyá kan lọ́jọ́ ìkúnlẹ̀ kéré mi kọ́. Àwọn kan wá padà tí ẹ dayọ̀ àgbọ̀wẹ́rẹ́ wọn. Àwọn kan wá padà tí ẹ dayọ̀ àgbọ̀wẹ́rẹ́. 17th of February lágbọ́rọ̀ ìbòdè sáyé. 17th of February lọ́jọ́ àmì tó wáyé. Ewu ọjọ́ ìbí ẹ ló dayọ̀ máa ló bí jó. Kí dùnú ọjọ́ yẹn, ìdùnnú ọjọ́ yẹn ó má padà dẹkùn lálẹ́.
Ìrántí ọjọ́ ìbí ẹ̀ a ó fi ṣèyí fọlọ́lá.
A fi ṣèyí fọlọ́lá.
Ajá Olúwakẹ́mi Ganiyatu Ọ̀dẹ́tọ́lá. Ayọ̀gálá Fújì Pasuma Ìbà Baraka.
Alábí.
Kéyìí má ṣe jópin ká tún jọ ṣọ̀pọ̀ ọdún láyé.
Ẹgbẹ́ kí ló tọ́ fọba tó tún jẹ́ yìnyín àtọ̀pẹ́ dídá? Àní kí ló tọ́ fọba tó jẹ́ yìnyín àtọ̀pẹ́ dídá? Olùdámi wa tó fi ṣọ ẹ̀ṣẹ̀ rú tó dá. Ọ̀pọ̀ lóore ṣíṣe tá ò bá ní ṣàìmóore sí. Mímí sókè sílẹ̀ ta ló láṣẹ wí ká gbọ́. Kátùkátì láyọ̀ kí ṣọ̀gbọ́n ẹ̀dá láyé bí. Bùtùlù ẹ̀dá ni. Bùtùlù ẹ̀dá ni yóò fojú wò yẹn kó kéré. Kí wọ́n lè rí tó ṣe ló ń dínà ọ̀pọ̀ ẹ̀dá láyé. Àṣàkà níyàtú aládùn ní Ọ̀dẹ́tọ́lá. Káàkiri kásánpọ̀ ṣòun ló tọ́ka lè lékún lọ́lá.
Ìrántí ọjọ́ ìbí ẹ̀ a ó fi ṣèyí fọlọ́lá.
Àdùnní Adé.
Ajá Olúwakẹ́mi Ganiyatu Ọ̀dẹ́tọ́lá.
Aya Alábí.
Ayọ̀gálá Fújì Pasuma Ìbà Baraka. Kéyìí má ṣe jópin ká tún jọ ṣọ̀pọ̀ ọdún láyé.
Káfíní ara mi ṣe lè dàbí gẹ̀dá ráyé wá. Ìwà yóò tún dàbí gẹ̀dá dẹ̀ tún ráyé gbé. Pípẹ́ yẹ alájà Ganiyatu Ọ̀dẹ́tọ́lá. Ìyàwó alájí wá sí wàlábí Ajíbọ́lá. Ó dára òun yìí ó ṣe yangàn ó fáráyé. Kò ṣe fowó ra bíbí rẹ̀ màmá Kádíjà. Òbí tí bí yẹ ó túnra rẹ̀ bí ọdún ní. Ẹni fẹ́ láyà tó ń yẹ àyà ọlá ló fẹ́. Ẹni fẹ́ láyà tó ń yẹ àyà ọlá ló fẹ́. Àníwá mẹ́wàá. Àdùnní, àníwá mẹ́wàá. Àyàbá mi Jíbọ́lá. Alẹ́ níṣọ́rẹ́ tó ń yẹ ìfàlókùnkùn. Ìyá kẹ́mi ẹ̀ ogun. Kàrọ́fà ni ẹ̀jẹ̀ pẹ́ láyé.
Ìrántí ọjọ́ ìbí ẹ̀ a ó fi ṣèyí fọlọ́lá.
A ó fi ṣògo fọlọ́lá.
Ajá Olúwakẹ́mi Ganiyatu Ọ̀dẹ́tọ́lá. Ayọ̀gálá Fújì Pasuma Ìbà Baraka. Kéyìí má ṣe jópin ká tún jọ ṣọ̀pọ̀ ọdún láyé.
Oya, happy birthday to you. Birthday to you. Ajá Ganiyatu. Àdùnní Ọ̀dẹ́tọ́lá.